So how was your registration?
It was fine. Tell me, how was yours?
He said I should come back tomorrow. Torí pé mo wọlé through scholarship.
Ẹ̀fí kò ní ẹgbà yẹn o.
I'm just a lucky girl.
Ará mi ìdára.
The Lord, the Lord, the Lord, the Lord. Tare.
Owó bàbá ìdẹ̀ra, ọmọ ológo kan ṣoṣo tí ń bẹ nílùú.
Oh, say now you are talking.
Are you stupid?
Fóònù olówó iyebíye ìrírù rẹ̀ rí láyé mi.
Ẹ ẹ lẹ́ o.
Jọ, ọmọ ta ni wọ́n? Ọmọ Mr. Dejo ni mà.
Àwọn ẹrú ẹrú wọ́n lè lé bá.
Ìmọ́lẹ̀! Ìmọ́lẹ̀!
Sinimá titun Ìdẹ̀ra. Wọ́n lẹ́ni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ́ni abiyamọ ọ̀tá àgọ́. Ó ní pàdé ọlọ́jà àtàsánwé. Ọmọ olówó tó kú sílé tálákà ló pogun wọlé o. Ojú sọ́mọ ti ń dúdú, gbogbo rẹ̀ ló ń pò yìí. Ẹni tí ò rà ń san. Wọ́n pa orúkọ Ìdẹ̀ra dà. Ó dìnira. Ẹ wò ó, sinimá titun Ìdẹ̀ra ni kẹ́ra kẹ́ wò. Ó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbà àwọ̀ tó wò ní ẹgbà bẹ́ẹ̀. Victoria Adébóyè ló produce ẹ̀. Ṣẹ́gun Ògúngbè ló direct ẹ̀. Starring Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì.
Lẹ́nu ìgè.
Ṣẹ́gun Ògúngbè, Victoria Adébóyè, Kíkì Bákàrè, Sunday Jàtó, Lizzy J, Ọ̀túnba Májídìkẹ́, Ọmọṣàlẹ́wà Yusuf, Sunday Bankole, Tina Omukoro, Kẹ́mi Tí, Ọ̀gẹ́ni Àsọ̀ntò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Ìdẹ̀ra. Buy, watch and buy.
Ó tó sì rẹ pé òun fẹ́ fi ọ.
Nǹkan tó sọ ń sìn nìyẹn sà.
Wọ́n rán ọ sí àmọ́ wo dèdèrè tí ń tó sí, ó tó mú ká, ó ń tó sí, ó mú ká.